Gbogbo olùwọlé o, Èkó wí nǹkan, wọ́n fẹ̀sọ̀ wọ́n gba Marina. Wọ́n gbólúwọlé, Èkó wí nǹkan, wọ́n gbẹ̀sọ̀ wọ́n gba Marina. Wọ́n láwọn máa gbé sàlẹ̀ Èkó. Wọ́n ṣe bí kùrù mọ́ ni wá, kùrù mọ́ ni wọ́n lẹ́kọ̀ọ́. Wọ́n fẹ́ gbalẹ̀ wọn, ayé wọn ò ní dáa lẹ́kọ̀ọ́. Wọ́n fẹ́ gbalẹ̀ wọn ń tanra wọn lẹ́kọ̀ọ́. Wọ́n fẹ́ gbalẹ̀ wọn ń tanra wọn, wọ́n ń tanra wọn lẹ́kọ̀ọ́. Wọ́n fẹ́ gbalẹ̀ wọn ń tanra wọn. Èkó wí nǹkan, wọ́n fẹ̀sọ̀ wọ́n gba Marina. Wọ́n gbólúwọlé, Èkó wí nǹkan, wọ́n fẹ̀sọ̀ wọ́n gba Marina. Wọ́n láwọn máa gbó sálẹ̀, wọn ò ní soríire. Kúrúmọ́ ni wá o, Èkó wọ́n fẹ́ gbalẹ̀ wọn sí àwọn, wọ́n ń tanra wọn o. Lẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n ń tanra wọn. Lẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n ń tanra wọn, wọ́n ń tanra wọn o. Lẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n ń tanra wọn. Ìlú bí Èkó. Àbà ilé owó.
Arómisálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́.
Àbà ilé ọgbọ́n.
Lábẹ́
Adẹ̀yìnbíkà òye. Àǹdé Síkírù ló jẹ bàálà Èkó.
Lábẹ́ ọba
Adéyìnbíkà òye. Àǹdé Síkírù ló jẹ bàálà Èkó.
Mo sọ pé
Wọ́n dolúwọlé o, Èkó wí nǹkan, wọ́n gbàgbà wọ́n gbà Marina. Wọ́n gbówó lúwọlé, Èkó wí nǹkan, wọ́n jàjà wọ́n gbà Marina. Wọ́n láwọn máa gbé sàlẹ̀ Èkó. Wọ́n ṣe bí kùrù mọ́ ni wá. Ayé yín ò ní dáa, àwa ẹsẹ̀ kùrù mọ́. Ààrẹ ìdálẹ̀ wọn. Èkó wọ́n fẹ́ gbalẹ̀ wọn tara wọn, wọ́n ń tara wọn o. Lẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ gbalẹ̀ wọn. Ayé yín ò ní dá yìí tí ẹ bá fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ onílẹ̀. Òní ni Thursday, ìní ni 2, ọjọ́ kejì oṣù kẹta ọdún 2023. Ah, ẹ̀yin ọmọ ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ah, ẹ̀yin ọmọ ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ah, mo dúpẹ́ gan-an. Mi tí ẹ mọ bí mo ṣe lè dúpẹ́, torí wípé ẹ fi ìfẹ́ hàn. Mo nawọ́ ọ̀fẹ́ padà, ẹ sì gbà á lọ́wọ́ mi. Mo jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kì í ṣe ìwà ọ̀dàlẹ̀ la bá lọ. Mo sọ ń tá a bá lọ fún yín, ẹ dẹ̀ wá understand mi. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ ní fojú sunkún ọmọ wọn, mọ̀ ní fojú sunkún yín. Rádaràda ò ní gbẹ̀yìn ayé yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation, ah, inú mi dùn o, inú mi dùn o, inú mi dùn o, inú mi dùn o. Ó pẹ́ tí mo ti gbọ́ irú kíkì yíyìn irú tẹ́lẹ̀ yìí, pàápàá jùlọ lórí fídíò méjèèjì tí mo ṣe gbẹ̀yìn. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹni tí ò ti bá mi sọ̀rọ̀ mọ́ láti bí oṣù December, wọ́n kàn déńdé ń pè mí, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún mi. Wọ́n dẹ̀ ń pè mí, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún mi. Ẹni tí mi ò tiẹ̀ rántí orúkọ wọn mọ́, wọ́n kàn dẹ̀ pè mí, á dẹ̀ tún gbé jáde lórí fóònù mi. Ah, ẹni yìí nìyí. Gbogbo wọn dẹ̀ ń pè mí, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún mi. Gbogbo àdúrà tẹ́ ṣe fún mi, àdúrà yẹn yóò jẹ́ ti yín, yóò jẹ́ ti mọ̀lẹ́bí yín, yóò jẹ́ tàwọn ọmọ yín, yóò jẹ́ tọkọ yín, yóò jẹ́ taya yín. Ah, àṣé just differences of opinion lásán La express. Ẹ̀yin náà dẹ̀ gbà pé lóòótọ́ differences of opinion ni. Ah, hey, hey, hey. Ah, ṣe rí n tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ mo kàwé kọ́, ọ̀rọ̀ professor ní mi kọ́. Ọ̀rúnmìlà ò kàwé, ó táyé ṣe. Ọ̀rúnmìlà ò kàwé rárá rárá, ó dẹ̀ táyé ṣe. So ọ̀rọ̀ mo kàwé kọ́ leléyìí, ọ̀rọ̀ mo ka ọgbọ́n orí mi ni pé kọ́mọ Yorùbá jókòó kó wò wípé, ah, kí ló dé, báwo ló ṣe fẹ́ máa rí lọ báyìí? Kádẹ̀ ráwọn méjì mẹ́ta kó sọ̀rọ̀, kádẹ̀ rí pé ìmọ̀ gbogbo á bẹ̀rẹ̀ sí ní ṣọ̀kan padà, ìmọ̀ gbogbo á bẹ̀rẹ̀ sí ní ṣọ̀kan padà, ìmọ̀ gbogbo á bẹ̀rẹ̀ sí ní ṣọ̀kan padà. Ó yẹ kí mọ̀ wá ṣọ̀kan. Ìdí tí mọ̀ wá fi ń láti ṣọ̀kan, ẹ má bínú, wọ́n ṣe ń padà bọ̀ àsórí ọ̀rọ̀ Èkó o. Ìdí tí ìmọ̀ wá fi mọ̀kàn ní kí n kọ́kọ́ fi ẹ̀mí ìmoore hàn, torí ohun tí mo ti rí lẹ́nu àná, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o, pẹ̀lú pípè, pẹ̀lú àdúrà, pẹ̀lú oríṣiríṣi messages. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àbúrò mi kan wà tí ó jẹ́ wípé àbúrò mi yẹn, Amẹ́ríkà ló gbé, Abdulrasheed ni. Ó tó wá sọ ọ̀rọ̀ kan fún mi lónìí, inú mi dùn kọjá bó ṣe yẹ. Lẹ́fítà tó sá ó náà, inú ẹ̀ ò dùn pé mo lọ sí Yorùbá Nation, mo lọ kúrò ní Yorùbá Nation gbà yẹn, kò dúnú sí i, ṣùgbọ́n kò fi mí lọ́rùn lẹ̀, ó sì ń bá mi sọ̀rọ̀ náà ni. But nínú bó ṣe máa ń bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo rí i pé ìyàtọ̀ gédégbé ti wà ńbẹ̀. Láfítà tó ṣàdúrà fún mi tán, tó tún bá mi sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó wá ní, "Bàbá, nínú ọ̀rọ̀ yín, ẹ̀ ń sọ pé àwọn kan ń bu yín, ẹ̀ ń sọ pé àwọn kan ní ẹni tí bá ń bu yín, ẹ má wo bẹ́ẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ Yíbò kan wà tí wọ́n bí sílẹ̀ Yorùbá? Ṣé ẹ mọ̀ wípé àwọn ọmọ Fúlàní kan wà tí wọ́n bí sílẹ̀ Yorùbá, tó jẹ́ pé báwa náà ṣe ń sọ Yorùbá yìí ni wọ́n ṣe ń sọ jáde lẹ́nu? Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé àwọn tó ń bu yín, kì í ṣe pé wọ́n gbójú wọn sínú fídíò kẹfì mọ̀ pé ẹni báyìí ló ń bú mi? Bàbá, kí l'assurance pé kì í ṣe àwọn èèyàn burúkú yẹn? Kí l'assurance pé kì í ṣe àwọn ìrankíran yẹn ló ń bú yín?" Ah, mo ronú sí ọ̀rọ̀ yẹn gan-an, mo ronú sí ọ̀rọ̀ yẹn gan-an, torí pé mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Yorùbá tí ẹ jẹ́ ọmọ Yorùbá Nation tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín o, ẹlòmíì ò tún bá mi sọ̀rọ̀, ẹ̀rù ó tún máa bà mí pé àbí yóò bú mi ni. Màá rí i pé kò bú mi, àtúnjẹ ń fọ̀rọ̀ jómi toro ọ̀rọ̀ ni, yóò bá mi sọ bó ṣe rí lọ́kàn ẹ̀, èmi yóò bá sọ bó ṣe rí lọ́kàn mi. Àṣé àmọ́dún ò jìnnà kẹ́ni mọ́ mi bùsùn jẹ. Àṣé gbogbo wa náà, iná ilé náà ni ọmọ ehoro gbogbo wa máa jọ yágbẹ̀yìn. Iná ilé tí mo láàjọ máa yágbẹ̀yìn ni wípé àní mọ differences láàrin ara wa mọ́. Oríṣi group 10, 12 ọba wà ń sìn. Ṣe mọ̀ pé ọ̀nà oró kan la fẹ́ tọ̀ sí báyìí, ìtọ̀ wa dẹ̀ máa hó ni, torí wípé ọmọ yín ti wà ń bẹ̀, ọmọ yín lè fẹ́ béèrè ní tẹ̀ ń fẹ́ lọ́wọ́ ẹ̀ sí. Bàbá Tinubu, Bàbá Tinubu, ọmọ olódòdẹ, ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ o. Mo fẹ́ kẹ́ ẹ gbà pé àwọn Yorùbá Nation tó ń bu yín, wọn ò dédé bu yín o. Wọn sẹ́rí ẹ rí i pé mo ti sọ sẹ́yìn náà pé Àràbù èbúlébú tó ń bu yín, mo dẹ̀ sọ oríṣi tán fi ń bu yín gbà yẹn, ó ká wọn lára ni, ó ká wọn lára ni pé wọ́n mọ̀ pé ẹ lùsì rí. Wọ́n wá rí i pé ká ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọba wa tẹ́wọ́ gba Yorùbá Nation yẹn láti bẹ̀rẹ̀. Mo fi Ọlọ́run Lédùmarè ṣe ẹlẹ́rìí, gbogbo ọmọ Yorùbá Nation ló nígbàgbọ́ wípé a ti gbà as far back as bíi 5-6 months ago.
Torí wọ́n mọ̀ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kì í rin akùdé. Akùdé ni ọ̀nà tá à ń tọ̀ ọ́ lọ, tá a kàn déédéé débi kan tó pin. Irọ́ láyé, òun kì í rin ọ̀nà akùdé, kì í dẹ̀ lùsì tó bá face. Bàbá, ẹ gbà pé ìjà táwọn ọmọ Yorùbá Nation bá yín jà nìyẹn o. Gbogbo bí mi ṣe ń kọ́sán àwọn èèyàn, ẹ má bú wọn, ẹ má bú wọn, ẹ má bú wọn. Ṣé ẹ mọ̀ pé reaction kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa jẹ́? Ibi tó gbà, ibi tí àwọn believe pé àwọn ti lè pè yín padà nìyẹn. Bàbá, tẹ bá wá ń bínú sí ọmọ Yorùbá Nation, ẹ ń bínú sọ́lọ́run nìyẹn. Ṣé bọ́lọ́run ti gbé yín débi tẹ́ ń lọ? Kí ló tó wá kù jù kẹ́ ẹ tẹ́tí sí nǹkan táwọn ọmọ Yorùbá ń fẹ́ lọ? Bàbá, ibi tẹ́yìn náà dé yìí, ẹ̀yin náà ti dé bẹ́ẹ̀ nìyẹn. Ẹ ti dé ibẹ̀, ibẹ̀ ni wọ́n ń wà tí wọ́n ti ń yan àkàrà jẹ lórí ọmọ Yorùbá. Bàbá, oníbàtà máa jó kò máa jó, yóò tán kan ìtàn. Bàbá Aṣíwájú, Aṣíwájú, mo mọ irú èèyàn tẹ́ jẹ́. Mo mọ̀ pé ẹ ní ẹ̀mí ìdáríjì. Lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ sọ̀rọ̀ kan, ẹ ní ẹ kì í fẹ́ lọ sí orí íńtánẹ́ẹ̀tì mọ́ torí gbogbo èébú tá à ń bu yín, Àràbù èébú ni, ẹ gbàgbé lórí ẹ̀. Èyí tó yà mí lẹ́nu jù ni wípé àwọn tí wọn kì í fẹ́ gbọ́ orúkọ yín tẹ́lẹ̀, wàláì, wọ́n dẹ̀ ń pè mí, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún yín. Mi ò rírú ẹ̀rí láyé mi. Gbogbo àwọn ọmọ Yorùbá Nation tí wọn kì í fẹ́ gbọ́ orúkọ yín tẹ́lẹ̀, tó túmọ̀ sí wípé kì í ṣe wípé ẹ ní ẹ̀ṣẹ̀ wọn púpọ̀. Àwọn náà dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èébú tá à ń bú yín, wọ́n mọ̀ pé Àràbù ni. Àwa gangan mọ̀ pé Àràbù ni. Ṣùgbọ́n n tó wù wá ń gbà náà ni pé kẹ́ ẹ dance to our tune. Now, àwa náà ti wá rí gbangba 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 pé kí ìlérí Ọlọ́run ó lè ṣẹ ilé ṣe dance to our tune, torí pé Yorùbá Nation lè bá padà wá kọ́kọ́ rule, orúkọ tí yóò ní sínú ìwé ìtàn. Ẹ dẹ̀ ti sin lágbájá débẹ̀, ẹ ti sin tàmọ̀dó débẹ̀, ẹ ti sin làkàṣègbè débẹ̀, ẹ ti sin dóòlà débẹ̀. Kò wá yẹ kí àjọ kan ẹ̀yìn kájọ dàrú. Ntẹ̀yìn ń wò nìyẹn. Ntí wà nú ọkàn yín, nǹkan ló wà nú ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbàgbọ́ púpọ̀ nínú yín pé tẹ́ ẹ bá ti lè bá wa dá sí i, àti rí Yorùbá Nation yẹn gbà mí. Ṣùgbọ́n tèmi wá ń sọ lónìí ni pé ọ̀dà, ṣé Ọlọ́run ti wá sọ fún wa wípé agbára àti okun tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó fi jẹ́ ká ní autonomy, tí ó fi jẹ́ kí ẹ̀ á rí òmìnira Yorùbá gbà, kí ló sọ fún wọn tó sì ń bínú pé kì í sọ̀rọ̀ lọ́lọ́run fẹ́ lò? Ẹ dákun, ṣé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sì ṣé wọ́n tó fẹ́ dọ́lọ́run ni? The highest place tí wọ́n ń wá tí èèyàn lè lọ pin, ó ní wọ́n ti dé yẹn. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tá mistakenly pè ní Yorùbá tẹ́lẹ̀, Olúṣẹ́gun Ọbásanjọ́, ńgbà àwọn ti rí ìrípa àti gbà wọn lọ́mọ Yorùbá, ṣùgbọ́n wọn ò fẹ́ kẹ́lòmíì ó bá wọn ní orúkọ yẹn nígbà táwọn wà láyé pé òun náà ti ṣe president orílẹ̀-èdè yìí. Ọlọ́run mọ̀ọ́mọ̀ já wọn ní tàmá yẹn ni. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ọmọ Yorùbá Nation, wọ́n rán mi sí yín. Àwọn ọmọ Yorùbá Nation, wọ́n rán mi sí yín. Wọ́n ní òwe ẹyọ kan náà tí mo sábà máa ń pa yẹn, ó sábà bá, nítorí pé mo mọ́ repeat òwe yẹn jù, ó dàbí ẹni pé ó fẹ́ mọ́ sí fídíò tí mo ṣe tí mi ò sọ. Ẹ jẹ́ n tó wá sọ báyìí, ẹ jẹ́ kí n ní ọ̀rẹ́ kítíkítí, ọ̀rẹ́ kítíkítí, iye kan kàtàkàtà. Níjọ́ tí ọ̀rẹ́ kítíkítí bá tán, iye kan kàtàkàtà yẹn ní ó kù. Bàbá, gbogbo ohun tí èèyàn ní ilé ayé lẹ ti ní. Gbogbo àìlàmọ̀ pé owó kọ́lẹ̀ ń wá lọ́bẹ̀ yẹn, ṣùgbọ́n nínú àkọọ́lẹ̀ àti ìmọ̀ Ṣùgbọ́n à ń nígbàgbọ́ wípé ẹ̀yin lọ́lọ́run fẹ́ lò fún ọmọ Yorùbá láti mú wọn ní ògo, láti gba ògo wọn padà. Bàbá, àlógo kankan mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ àparọ́ sára wa, a ní ògo kankan mọ́. Ntẹ́ wá rí tó fi ń ká àwọn diaspora lára ju gbogbo àwa yòókù lọ, gbogbo ìgbà ni mo máa ń sọ, bàbá. Àwọn ni ẹrù yẹn wọ̀ lọ́rùn jù, àwọn ni ẹrù yẹn ń bẹ ní orí wọn. Èmi náà, tèmi náà máa ń dá bí ẹdun tí mo máa ń rọ̀ bí òwe. Kí làwọn diaspora ń send owó sí mi sí gbogbo wa yẹn? Wọ́n ń send owó sí mi nítorí pé wọ́n rí i pé nǹkan tí àwọn gbé lọ́wọ́, mò ń polówó ẹ̀, nǹkan tá a gbèrú, èmi ń polówó ẹ̀ káàkiri. Òní gbogbo tí wọ́n ń ṣe fèmí náà tí mò ń ní ànító àníṣẹ́kù, tèmi náà tó ń lọ, tí mo tó ń lọ sórí fáwọn kan ní prison yard, tí mò ń lọ sórí fáwọn kan ní hospital yẹn, ṣé báwọn náà ń ṣe é? Lẹ́yìn yẹn, kí wọ́n tó ná owó tí mọ̀lẹ́bí ìyá, mọ̀lẹ́bí bàbá, mọ̀lẹ́bí ìyàwó, àwọn ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀, àwọn àbúrò, wọn ní àpò àsùnwọ̀n kankan tó ń fowó sí mọ́. Wọ́n kàn ń ṣiṣẹ́ bí irin, wọ́n wá ń jẹ̀jẹ̀ ìlérí. Bàbá Tinubu, tó bá ta wọ́n lára, ó yẹ ká bá wọn rò ó pé yes, ẹni tá a bá nà òun lára máa ń ta. A lè lù yàn ká ní kó tó má ké. Mi lẹ́yìn lẹ lù wọ́n, mi ìdẹ̀ lẹ́yìn lẹ jẹ́ orí bẹ́ẹ̀. Ìdí tí mi ò tiẹ̀ ti fi ní sọ pé ẹ̀yin lẹ jẹ́ orí bẹ́ẹ̀ ni pé a fẹ́ wo tẹ́ fẹ́ ṣe báyìí. Àwọn kan ni wọ́n débẹ̀ tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti débẹ̀ pátápátá, ọ̀nà ilé wọn ni wọ́n máa ń roko sí. Bàbá, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀. Bàbá, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀. Lótìtọ́, gbogbo orílẹ̀-èdè yìí ni ẹ ti tẹ́wọ́ gbà yìí, ṣùgbọ́n oko kò ní jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. Iṣẹ́ tí àwọn Yorùbá Nation rán mi ni mò ń jẹ́ sí fún yín yẹn o. Àwọn Yorùbá World Congress, àwọn náà rán mi níṣẹ́ yẹn sí yín. Gbogbo àwọn group kọ̀ọ̀kan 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 tí wọ́n jẹ́ agitator fún ọ̀rọ̀ àti gba òmìnira ilẹ̀ Yorùbá, ẹ rí i pé a pọ̀ ní nísọ̀rí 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 ni wá. Gbogbo wọn náà rán mi sí yín. Wọ́n tiẹ̀ nígbàgbọ́ pé mi gbé pé àjọ ń tọwọ́ bọ àwo kan náà, àjọ jẹun báyìí ni. Bàbá, ẹ̀mọ́ ọdún tí mo ti rí yín gbẹ̀yìn, ẹ̀mọ́ ọdún tí mo ti rí yín gbẹ̀yìn. Ẹ̀yin náà wá jẹ́wọ́ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ̀yin la kọ́kọ́ ń pòwe yẹn fún. Òwe yẹn ó di kẹ́yìn náà máa wá pa fún wa báyìí pé àwa ọmọ yín nílẹ̀ Yorùbá à ní ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ kó wá jẹ́ pé ìlẹ̀kẹ̀ tẹ́yìn náà bá mú lọ́wọ́, ọmọ ẹlòmíì lẹ́mọ̀ fi sídìí. Béèyàn ò ṣépè, orí máa jà. Bàbá, torí Yorùbá Nation tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwa kan nù wa àtẹ̀lẹ́yìn, bó tilẹ̀ jẹ́ pé ó dùn àwọn èèyàn wa. Ìdí tó jẹ́ ó dùn wọ́n náà, ó dẹ̀ yí àwa náà tó, because èrò ọkàn gbogbo wa náà ni wípé àfi kí àwa kan sáà dúró lórí ẹ̀ ń tá a fi lè rí ìgbà nìyẹn, pé tá a bá ń lọ tá a ń bọ̀, ó ṣeé ṣe kọ́ mọ́ tètè tẹ̀ wá lọ́wọ́. Bàbá, Ọlọ́run ti wá jẹ́ kó jọ wípé ẹ̀yin ni òun fi ìmúṣẹ òmìnira ilẹ̀ Yorùbá tá a fẹ́ gbà, Ọlọ́run ti jẹ́ kó yé wa pé ẹ̀yin lòun fi lé lọ́wọ́. Bàbá, ẹ mọ̀ wá, ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ kùnà. Bàbá, ẹ ní kùnà o. Ó yẹ kó ti yé yín wípé Ọlọ́run nìkan lọ́ba. Bàbá, ẹ rántí iye àwọn pásítọ̀ tí wọ́n ti predict ikú fún yín. Àṣé ẹ̀yin kì yóò kú ikú kú kan bí kò ṣe yíyè. Ẹ rántí iye àwọn pásítọ̀ tí wọ́n ti sọ pé ẹ lè di olórí orílẹ̀-èdè yìí.
Bàbá wọn mọ̀ ń bẹ láyè. Gbogbo orú àwọn yẹn, àwọn pásítọ̀, àwọn àáfàá kan tó sọ pé tí wọ́n ń jẹ́ kó yé àwa pé sí Ọlọ́run, pọ́lọ́run ló rán wọn. Ṣe é mọ̀ pa àṣírí wọn ti tú, ojú ti tì wọ́n, pọ́lọ́run kọ́ ló rán wọn báyìí. Ìyẹn ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ó mọ̀ pé a gbọ́dọ̀ fi wòlíì tàbí imam tàbí àwọn olórí ẹlẹ́sìn àbáláyé wé Ọlọ́run. Àwọn kan wà nínú wọn tó jẹ́ pé ntọ́lọ́run bá bá wọn sọ ni wọ́n máa ń sọ jáde. Tí n bá sọ pé ntọ́lọ́run bá wọn sọ, kì í ṣe pé Ọlọ́run gbé ẹnu sí wọn létí láti bá wọn sọ̀rọ̀ báyìí. Ọlọ́mọ mí sínú ọkàn àyà wọn jáde. Bó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà, tá a bá sùn, a máa ń lá àlá tó dẹ̀ wípé tó o bá gbàgbé àlá yẹn, tó o bá rántí máa ń gbà tó jí. Níjọ́ tí nǹkan yẹn bá wá padà ṣẹlẹ̀ sí ẹ gẹ́gẹ́ bó ṣe lá lálàá, wàá máa rò pé, à, ẹ̀kejì tí nǹkan yìí ó ṣẹlẹ̀ sí mi rèé, ẹ̀kejì tí nǹkan yìí ó ṣẹlẹ̀ sí mi rèé, mo ló ti kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi? Ìgbà yẹn lọ́sẹ̀ máa rántí pé lójú àlá ló ti rí. Exactly bó dẹ̀ ṣe rí ni ó ṣe ṣẹlẹ̀ sí ẹ, tó túmọ̀ sí pé kì í ṣe wòlíì tàbá àfà tàbí ẹlẹ́sìn àbáláyé nìkan lọ́lọ́run ń bá sọ̀rọ̀, kì í ṣàwọn nìkan lọ́run ń lò. Mo ní ẹ̀gbọ́n kan, mo dẹ̀ ní ọ̀rẹ́ kan náà. Tó bá sọ pé èèyàn ó débì kan, pé Ọlọ́run sọ fún mi pé lágbájá ó débì kan o, bàbá, bàbá, n tó sọ fún mi nípa yín, ẹni tí mò ń sọ yìí wòlíì ni. Àwọn ayé òde ń wo bẹ̀, wọ́n ń wọ̀dọ̀ ẹ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tó bá jẹ́ pé wọ́n ti gba ipasẹ̀ rẹ̀ kọjá rí, wọ́n á dẹ̀ máa dúpẹ́ fọlọ́run látara rẹ̀. Bàbá, iṣẹ́ tí àwọn agitator olùwà òmìnira fún ilẹ̀ Yorùbá tán rán mi, ó ní mò ń jẹ́ o. Tí n bá sọ ẹsẹ̀ rí rísì tí mo fi ń sọ wípé àwọn ajìjàǹgbara tí wọ́n ń wá ìṣọ̀kan àti dídádúró ilẹ̀ Yorùbá, ìdí tí mi ò fi fẹ́ máa dárúkọ, tí mi ò fi ní máa dárúkọ Yorùbá Nation nìkan tàbí Yorùbá World Congress nìkan ni wípé group bẹ́ẹ̀ yẹn pọ̀, group bẹ́ẹ̀ yẹn pọ̀. Ẹ wò, mi ì fẹ́ ká bú àwọn bàbá yẹn. Bàbá wa Professor Banji Akíntóyè, wàláì wọ́n gbìyànjú o, wàláì wọn ò kì í sọ lọ́hùn o, wàláì wọ́n gbìyànjú o, wàláì wọn ò kì í sọ lọ́hùn o. Sunday, Chief Sunday gbìyànjú gan o, kì í sọ lọ́hùn o. Ó ṣeé ṣe kí nǹkan kan wù, kì í ṣe gbogbo ẹni tí nǹkan kan bá wù náà ló ń lépa nǹkan yẹn o. Ah, Chief Sunday Igboho, ẹ kú fọmọnìyàn ṣe o, torí ìgbà tó yẹ kẹ́ ẹ dúró, ẹ dúró. Ẹ jọ̀ọ́ ìyẹn mo tó wá fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bú ìyá Onítìrí mọ́. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ kí ìmọ̀ Yorùbá ṣọ̀kan this time around. Olóṣèlú ni wọ́n, olóṣèlú ni wọ́n, ẹ bá mọ̀ pé wọ́n ṣòṣèlú rí. Ebi ńgbà tí nǹkan dàrú tán là ń sọ tá à ń sọ yẹn. Àṣà ńgbà gbogbo àtàn ti wà lọ́dọ̀ wa tán ń ṣe dáadáa tí inú wa ń dùn síra wa, á pè wọ́n lólóṣèlú, á dẹ̀ mọ̀ pé wọ́n ti díje òṣèlú rí. Èmi yìí náà, nínú fídíò tí mo kọ́kọ́ ṣe láyé mi, mo fi membership card ẹgbẹ́ APC hàn yín. Ṣùgbọ́n àsìkò tí èmi náà lè jọ àwọn ẹlẹgbẹ́ mi láti bá wọn ṣe ìpolongo òbò, àsìkò yẹn lèmi kú òǹbẹ̀ tí mo wá bẹ̀yẹn ní Yorùbá Nation. Gbogbo yín lè jẹ́ kí n regret ẹ jẹ́ kí n tí n bá ń parọ́ lókù pé mo regret pé mo join Yorùbá Nation, mo parọ́ ni. Mo fi Ọlọ́run Lédùmarè sẹ́lẹ̀rì, mo parọ́ ni. Mi ẹ jẹ́ kí n regret ẹ̀ rárá rárá rárá. Àwọn èèyàn ṣùgbà mi gan.
Ẹ jẹ́ kí n mà la pé àwọn kan wọ́n pé wọn ò tiẹ̀ pè mí síṣẹ́ ńgbà yẹn. Ẹ jẹ́ kí n mà la pé iṣẹ́ tíátà gangan gangan tí mo yàn láàyò tó jẹ́ iṣẹ́ mi, mi ò ṣe. Òkìkí mi wá ń kàn. Tán bá sọ̀rọ̀ Amẹ́ríkà, mo ní nọ́mbà èèyàn tó kọjá 500 láti Amẹ́ríkà lórí aago mi tí wọ́n dẹ̀ ń pè mí, tèmi náà ń pè wọ́n. Ní UK, mo ní more than 200 èèyàn. Ní Germany, ní Holland, káàkiri káàkiri gbogbo àgbáyé káàkiri. Kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ mí tẹ́lẹ̀, wọ́n mọ̀ mí lélẹ́rẹ́, ṣùgbọ́n mímọ̀ yẹn tó wá yàtọ̀ nítorí pé mo ní ìgbàgbọ́ kan náà pẹ̀lú wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ajá mọ́. Ẹ wo gbogbo ẹ jẹ́ ká gbà pé ikú tó dá yìí lẹ̀ ní jẹ́ dá. Mo gba gbogbo ẹ̀bi tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ jẹ́ ká gbà pé Sokoti ló fà á. Mo Sokoti ló fà á. Mo dẹ̀ ti bẹ̀ yín, mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí náà pé àwọn ń bínú sí mi tẹ́lẹ̀ bọ̀, àwọn ti forí jì mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pè mí pé à mi kì í tiẹ̀ ń wo nǹkan tẹ́ ẹ bá sọ mọ́, ṣùgbọ́n látòní lọ́mọ bẹ̀rẹ̀ sí ní wò. Àìmọye messages, àìmọye ọ̀rọ̀ ẹnu àwọn lénìí mi tí mi lè sọ pé báyìí ló pè mí, ìwà rí contrary ẹyọ kan. Àbúrò mi Abdulrasheed tó wá sọ fún mi pé tẹ́ ẹ bá tiẹ̀ rí contrary, ẹ mọ̀ pé àwọn ọmọ Yíbò gbọ́ Yorùbá, ẹ mọ̀ pé ọmọ Fúlàní gbọ́ Yorùbá, kí là sọ̀rọ̀ sí pé kì í sọ̀rọ̀ náà ń sọ contrary yẹn. Ẹ wo ọ̀rọ̀ ọlọ́pọlọ, ẹ wo ọ̀rọ̀ ọlọ́pọlọ, ẹ wo ọ̀rọ̀. So automatically, bí n bá ti wà rí tẹ́nìkan bú mi ń sìn, kò ní mí nìmọ̀ lójú mi. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ẹ̀yin Yorùbá Nation, torí Ọlọ́run, torí Ọlọ́run, mi ì fẹ́ kẹ́ ní kínníkínní kan sí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn mọ́. Èmi ni o, Awíkonko ni o, Omíyalé ni o, àwọn Sunday Arọ, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, àti ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti lọ́kùnrin àti lóbìnrin, ẹ jọ̀ọ́, ẹ má bú wa mọ́, ẹ má jẹ́ káwa náà búra wa mọ́. Iyán ti di àtúngún, ọbẹ̀ dè ti di àtúnṣe. Nísìnyí báyìí, ọ̀nà oró kan ni gbogbo wa yẹn la fẹ́ panu pọ̀ fèsì báyìí. Ọ̀nà yẹn náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá ò ní tẹ́ láéláé, Ọlọ́run ní jẹ́ ẹ tẹ́. Tí ẹ bá ṣe níyì ní ó ṣe tẹ́. Ṣe rí i pé àwọn ọmọ Yorùbá Nation náà wọ́n dúró tì yín, torí tí ẹ bá ti rí ọ̀kọ̀ọ̀kan tà èjèèjì tí ẹ nígbàgbọ́ pé wọ́n ń bu yín, mo ti sọ oríṣìí tán fi ń bu yín fún yín. Tẹ́ bá tiẹ̀ wá rí ọ̀kan bí èjèèjì tí wọ́n ń sọ pé bí àwọn ò fẹ́ ká ẹ di president, wọ́n ń sọ pé àwọn ò fẹ́ ká ẹ di president ká ẹ lè join wa kíákíá ká lè rí Yorùbá Nation gbà ní, kì í ṣe ẹ̀yin náà ń bínú. Náà kwáwá tẹ̀ wá láwọn yẹn ń bínú yín, ẹ tó wá wo gbogbo àwọn tán kóra wọn jọ tọ́jọ́ ọmọ Yorùbá Nation náà ni tí wọ́n darapọ̀ mọ́ yín sìn, tí wọ́n lọ campaign fún yín, tírú èmi àtàwọn kọ̀ọ̀kan náà jẹ́ ọ̀kọ̀ọ̀kan nínú wọn. Ṣé báwo náà ni àwọn tá a jọ wà ní Yorùbá Nation tá a jọ agitate, ṣé báwo náà sọ pé àwọn ti foríjìn? Ṣé báwo náà sọ pé a ti foríjìn? Tí wọ́n bá foríjìn wá, wọ́n foríjìn wá lórí kíni? Lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tá a bá torí igi gbòdì, bàbá ìmọ̀ sùnà fún ní yá ni o. Igi tá a bá torí ẹ̀ gbòdì, ó yẹ kó sùnà fún ní yá ni o. Bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ president ńjọ́sí pé nígbà tẹ́ ń sọ̀rọ̀ fún wọn, ẹni ọ̀rọ̀ kan lè sọ tó ṣe pàtàkì jù, ẹni kọ́ mọ́ fi ẹ ṣe ẹ báwo lẹ ti ẹ ṣe pè ń jọ yẹn, ẹni kọ́ mọ́ fi Nation Yorùbá ṣeré or something of that nature sá. Nítorí túmọ̀ sáà ní tí mo sọ yẹn, níjọ́ tẹ̀ ń bá Buhari sọ̀rọ̀ kó tó di wípé ẹ bẹ̀rẹ̀ sí ní tìlẹ́yìn yẹn. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ má fi ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá Nation ṣeré. Mo fẹ́ kẹ́ ẹ proof wa wrong. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ wípé àṣé ìbúta ń bú àsọlọ́run fẹ́ àsọlọ́run ó dẹ̀ lò fún wa. Bàbá, bí kẹ́ ẹ ṣe jẹ́ kó rí nìyẹn o, bí kẹ́ ẹ ṣe jẹ́ kó rí nìyẹn o. Bàbá, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti lọ, wọn ò jẹ́ ó débi tẹ́ ẹ fẹ́ dé yẹn o. Àwọn tí ò dẹ̀ jẹ́ ó débẹ̀, ọmọ Yorùbá ló pọ̀ nù wọn. Bàbá, Abíọ́lá ti lọ, wọn ò jẹ́ kó débi tẹ́ ẹ fẹ́ dé yẹn. Àwọn tí ò sì jẹ́ ó débẹ̀ náà, ọmọ Yorùbá ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nù wọn. Bàbá Bọ́lá Ìgè, ńgbà tí Bọ́lá Ìgè fẹ́ di hero láàrin wa, tó fẹ́ kí ẹsẹ̀ bọ́ bàtà irú àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Abíọ́lá yẹn, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ pa bí ẹran. Ọmọ àlè táwa pè lọ́mọ Yorùbá ńgbà yẹn ló ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa ò tí ì mọ history wọn ńgbà náà. Ìgbà tó ti yẹ ká mọ history wọn ni pé ìgbà tí wọn ò ti ṣe dáadáa síran Yorùbá kan, wọ́n tún mú aṣíwájú, wọ́n tún dé mọ́lé, wọ́n sanwó owó local government allocation for more than 2 years. Bàbá, iṣẹ́ tí wọ́n rán mi, mo jẹ́ fún yín o. Ọwọ́ mi mọ́, ọrùn mi mọ́ o. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ máa kọ́ sí wọn létí bí orin ni o, pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ òun ni à ń pariwo yẹn o. Ẹ débẹ̀ ní ayọ̀ àtàláfíà. Gbogbo àwọn èèyàn tẹ́ rí pé wọ́n ń sọ contrary sí bẹ́ẹ̀ sì débẹ̀ yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní díjọ́ swearing yìí. Tí èèyàn ò bá ya wèrè, tí èèyàn ò ya olórí burúkú, ẹ dákun, òjòrò wo ni wọ́n fẹ́ láàṣẹ nígbà tí ò sí ẹni tó win ní Lagos State mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí rí? So ó wá fẹ́ sòjòrò, agbára rẹ̀ wá gbé ti state rẹ̀ sí ti state oní state ni ó ṣe. Àwọn governor kan wà tí wọ́n ń ṣe governor lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ ṣe senator, wọ́n dẹ̀ fìdí rẹmi. Ọ̀pọ̀lọpọ̀ senator náà ti já. Bàbá, ẹ ti mọ̀ pé Ọlọ́run ló ṣe tiyín, ẹ ti mọ̀ pé tiyín yìí wu Ọlọ́run ni. Àfi kẹ́ ẹ ṣe nǹkan tọmọ Yorùbá ò fi máa pariwo yín láéláéláé. A lè gbàgbé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ o. Politically, a lè gbàgbé wọn. Bàbá Abíọ́lá, wọn ò tí ì jẹ́ káwọn ó ṣe nǹkan kan, wọn ò jẹ́ káwọn ó rí nǹkan kan ṣe. Bàbá Bọ́lá Ìgè, wọn ò jẹ́ káwọn ó rí nǹkan kan ṣe. Ṣùgbọ́n Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ah, ayé ò lè gbàgbé wọn láéláé. Àwọn ọmọ wọn ó sì máa gbádùn, àwọn ọmọ wọn máa gbádùn báyé ṣe ń pariwo wọn yìí ni. Tẹ̀bárí street tó dáa jù, kálukú ọ̀fẹ́ sọ Awólọ́wọ̀, wọn fẹ́ sọ gbogbo nǹkan tó bá dáa jù, wọ́n máa fi gbogbo politician tó bá fẹ́ promise wá sí, tó fẹ́ ṣàṣeyọrí, Awólọ́wọ̀ ní ọmọ rìfáàsì. Bó tilẹ̀ jẹ́ wípé ìdílé wọn ò ní ẹ̀mí ìṣerere, orúkọ Awólọ́wọ̀ náà ń lò. Ẹ wo ọdún táwólọ́wọ̀ ti kú. Bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ kó jẹ́ pé ẹ kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ dògbó, kẹ́ ẹ tó rí bí àgbà rè. Nígbà tẹ́ ẹ bá rí bí àgbà rè, mo fẹ́ kó jẹ́ pé in the next 200 years after tẹ́ ẹ ti lọ tán, mo fẹ́ ká yé ọmọ sọ̀rọ̀ yín ní rere. Ẹ sì lágbára ẹ̀, ẹ lágbára ẹ̀. Gbogbo ń tẹ́ gbé dání náà ní agbára téèyàn fi ṣe. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ò ní irú agbára tẹ́ ẹ ní. Ẹ wo nǹkan gbèsè. Ẹ̀yin náà ẹ tí ì nírú agbára tí Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ní ẹ wo iye èèyàn tẹ́yìn náà build. Ẹnìkan ń béèrè lọ́wọ́ Àtíkù, mi ò ní gbàgbé interview yẹn láéláé. Obìnrin lẹni tó béèrè question yẹn. Wọ́n ti ń béèrè ọ̀rọ̀, wọ́n ti ń béèrè ọ̀rọ̀ wá ní pé ó wá sọ fún Àtíkù pé you are one of the richest, if not the richest, ní Adamawa State. Ìyẹn dẹ̀ sọ pé lóòótọ́ ni. Wá ní, how many of Àtíkù have you made in Adamawa? Tí wọ́n bá bí ordinary èmi pé how many Yorùbá had Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu made, màá ka 200. Èmi nìkan lè dá 200 ká tí mi ní díjú kí n tó máa rántí. Bàbá, ó túmọ̀ sí pé ibi tọ́lọ́ ń gbé yín lọ ó ga gan. Ibi tẹ́ ẹ ti lè ní agbára àti ṣe gbogbo tẹ́ ẹ bá fẹ́ sílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ lọ́lọ́ ń gbé yín dé yìí. Ẹ má disappoint wa, bàbá. Bàbá, ẹ jọ̀ọ́, ojú òní tì yẹn, dákun torí Ọlọ́run, ẹ má disappoint wa. Àbẹ má disappoint wa o. Inú táyé fi pàdé gún òun náà ni wọ́n fi pàdé ògún o. Ọlọ́run ní jẹ́ wọn ó pe adé ògún lórí yín o. Ẹ ṣé gan. Ìyẹn lọ bẹ́ẹ̀, Ọlọ́run púpọ̀, ìyẹn kan yẹn, Ọlọ́run púpọ̀. Èkó, ọ̀rọ̀ Èkó tí mo ti bẹ̀rẹ̀, Ọlọ́run má mà jẹ́ ká ya olórí burúkú. Ọlọ́run má mà jẹ́ kí ìran Yorùbá parun pẹ̀lú no man's land táwọn ọmọ Ìgbò ti ń pariwo lé wa lórí tẹ́lẹ̀. Ẹni tí ó fẹ́ ṣe gómìnà fáwọn Ìgbò, Òbí, nígbà tọ́lọ́hún tó wá mú wọn tàbí tọ́lọ́hún mú àwa, kì í tún wá ṣe Yorùbá lẹni tí wọ́n fẹ́ lò. Ọlọ́run rí mi lórí nǹkan tí mò ń sọ yìí. Tí n bá fi parọ́ mi ìmọ̀ràn pa fún mọ̀yàn o. Èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ̀rù ara mi máa ń bà mí torí mo ti lórúkọ. Yorùbá Nation kọ́ ni mo ti lórúkọ, mo ti lórúkọ mi tẹ́lẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kó bàjẹ́ nítorí pé mo wà ní Yorùbá Nation. Tó bá ti di pé èèyàn ń sọ̀rọ̀ méjì mẹ́ta, wọ́n ń bá irọ́ ń bẹ̀, ẹni yẹn ò ní ní weight mọ́, ẹni yẹn ò ní níyì mọ́. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní iyì èèyàn. Gbadebo Road Vivour, Gbadebo Road Vivour ní orúkọ ẹni tó fẹ́ ṣe gómìnà àwọn Òbí ní Lagos State. Orúkọ tó ń jẹ́ nìyẹn. Òun ni wọ́n kọ́kọ́ fẹ́ fà kalẹ̀ fún pẹ̀lú Jẹ̀ǹdọ̀ pé kó wá deputize Jẹ̀ǹdọ̀, kí Jẹ̀ǹdọ̀ òun tó decide láti mú ọmọ tiwa alálùbáríkà Fúnkẹ́, torí alálùbáríkà lọmọ yẹn, torí pé àjọ sínú political party kan náà kò ní ìyẹn ò ní kémi bù. Ọmọ alálùbáríkà ni, fúnra ara Ọlọ́run ló jogún àlùbáríkà fọmọ yẹn. So tó bá tiẹ̀ wá jẹ́ pé ó yà síbẹ̀ yẹn, wẹ́ ibi tó wù ú ní mind nìyẹn. Gbà tí ò dẹ̀ lè disturb mind tèmi láti lọ síbi tí n bá fẹ́, àwa náà ní àní ní right àti disturb ẹ̀. Now, nígbà tí ó wá di pé wọ́n lọ mú Fúnkẹ́, tó di pé Jẹ̀ǹdọ̀ lọ mú Fúnkẹ́, ó wá decide láti lọ sí CLP náà ń pẹgbẹ́ wọn ni, àbí mi ò kí rántí orúkọ ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ àwọn Òbí. Ó wá decide láti cross lọ síbẹ̀. Ìgbà tó cross lọ síbẹ̀, wọ́n wá fún ní governorship candidate wọn. Ìgbà tán fún ní governorship candidate wọn, òun náà ò nígbàgbọ́ pé òun lè rí èrò. Òun náà ever believe pé òun náà fẹ́ bíi tẹ́tẹ́ tí àwọn ẹgbẹ́ wọn ń ta, tàbí pé àwọn náà sábẹ̀rẹ̀ níbì kan náà ńlò náà lérò rẹ̀. Gbogbo ìgbà yẹn, oúnjẹ Gbádébọ̀ Road Vivour, Gbádébọ̀ Road Vivour lórúkọ ẹ̀ ń jẹ́. Now, lẹ́yìn ìgbà tá a parí ìbò, tó wá rí i pé yes, àwọn ti la ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá, tọ́mọ̀ pé ah, pẹ̀lú strength táwọn nìyẹn, ó ti believe pé Dandan ni káwọn gba Èkó mọ́ wa lọ́wọ́. Ó wá mọ̀ọ́mọ̀ lọ fi orúkọ rẹ̀ rí ní tí mò ń sọ yìí. Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn o, èmi parọ́ mọ́ yẹn o. Ó wá ṣe lọ fi orúkọ rẹ̀ Chinedu. Chinedu ni orúkọ rẹ̀, but kò fi orúkọ yẹn sí tibí yẹn tẹ́lẹ̀. Ó ń jẹ́ Gbádébọ̀ Road Favour lórúkọ tó jẹ́ ló ń jẹ́. So ó wá ti wá ríra rẹ̀ pé yes, ah, èrò yìí ti kọjá bẹ́ẹ̀, kóun kúkú jẹ́ orúkọ òun. Pàápàá jùlọ, ó ti believe pé Ìgbò ló gbé òun débi tóun dé yẹn, pé ìbò Ìgbò ló gbé òun débẹ̀ yẹn. Níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti ní láti ronú nìyẹn. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe fún kò ní mínì. Gbogbo ẹ̀yin Christian tẹ́ ẹ wà nínú ọmọ Yorùbá tẹ́ ẹ ṣiṣẹ́ fòbí, iṣẹ́ òun ti já, ó ti já kulẹ̀. Ṣé ń sìn náà, ṣé iṣẹ́ tẹ́ ẹ ṣe fòbí yẹn náà lẹ́ẹ̀sì tún ṣe fún gómìnà àwọn Yíbò láti wá rule wa lẹ́kọ̀ọ́? Ọlọ́run ní bayọ̀ wa jẹ́. Chinedu lè fẹ́ dìbò fún lẹ́kọ̀ọ́, Èkó tó jẹ́ pé ọrọ̀ ajé gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Àfi tá a bá tara wa jẹ lókù. Èmi kì í sọmọ Èkó, ṣùgbọ́n gbogbo tí mo dà lónìí, Èkó ló sọ mí dà. Kọ́lọ́ wọn máa yọ ọwọ́ Èkó kúrò lára mi. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ntírú wa rí lẹ́kọ̀ọ́. Àfi kọ́lọ́ wọn má jẹ́ ó bàjẹ́ mọ́ wa lọ́wọ́ kó tó di pé irú wa kó wálé. Bá a ṣe kó wálé ọ̀nà, ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà ni. À wà ní Ìbàdàn, à wà lẹ́kọ̀ọ́, à wà ní Ìbàdàn, torí kò ṣeé fi ilẹ̀. Ìlú tó níláárí, ìlú ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀rù wa tí wọ́n ń bà, tí every other region ń bà, ẹ̀rù Èkó ni, torí Èkó tó odidi country, many country ní Áfíríkà yìí. Èkó nìkan. Èkó wa là wà la ojú wa lẹ̀ tí tàlùbọ̀ wà wọ̀ nígbà tó rí wa ò burú. Ẹ dákun, ẹ jẹ́ ká kọ́kọ́ yọ ọ̀rọ̀ Yorùbá Nation, no Yorùbá Nation, ká kọ́kọ́ yọ ọ́ sílẹ̀ náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ fa ìjà ilé yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹ lọ́yọ́rọ́ jìnnà ká tó fàbọ̀ fàdíẹ̀. Bó bá a bá tiẹ̀ ṣẹ́ra wa, bá a bá ṣẹ́ra wa, ẹ má jẹ́ kí ajé orí burúkú tó fẹ́ fọ́mọ wa lórí, ẹ má jẹ́ ó fọ́mọ wa lórí. Káwọn Yíbò dẹ̀ máa fọwọ́ lálẹ̀ fún wa. Tí kì í bá ṣe pé Ọlọ́run ṣe pé Yíbò wọn ò bá wa pààlà, wọn bá ti gbé kó mọ́ wa lọ́wọ́. Ká ní Èkó jẹ́ neighboring state sí ilẹ̀ Yíbò, wọ́n ti gbà wá, wọ́n ti gba Èkó tipẹ́tipẹ́. Ẹ̀yin bàbá alátakò onítàkùtà, ilé tẹ́ ẹ sin òkú ìyá àti bàbá yín sí, ẹ̀ tó ń tà fáwọn ọmọ Yíbò. Shame on you. Gbogbo ibi tí wọ́n ti ń tajà, tí wọ́n ti ń ta part lẹ́kọ̀ọ́ lónìí, ọmọ Yíbò nìkan ló ń bẹ ń bẹ. Shame on you, shame on you. Ṣùgbọ́n èmi mọ̀ pé ẹni tó gbárọ̀ wá náà ló yẹ kó gbárọ̀ lọ. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lẹ gbárọ̀ wá o. Ìdí tí mo fi lẹ́yìn lẹ gbárọ̀ wá ni wípé ẹ̀yin lẹ máa ń sí ọkàn àyà yín nípayá. Ẹ nígbàgbọ́ nínú ẹlẹ́yàmẹ̀yà, elédèbèdè. Ṣùgbọ́n ẹ̀yin náà ti ríbi tí wọ́n bá ẹ̀yà tiyín dé báyìí. Ẹ ti ríbi tí wọ́n bá ẹ̀yà tiyín dé. Gbogbo bẹ́yìn wọ́n ṣe wà generous sí wọn tó tá a máa ní commissioner, a ní SA, a ní member House of Assembly, a ní gbogbo ẹ̀. Wọ́n tún sọ̀rọ̀ minister àwọn lẹ́yìn àwọn Yorùbá tẹ́ ẹ recommend, ẹ tó recommend Yíbò, ẹ recommend Hausa tó jẹ́ slot yín náà, àwọn tó ń ṣe minister lọ́wọ́lọ́wọ́. Bàbá, èmi ò rí yín bú o, torí tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ ní dé irú ipò tẹ́ ẹ délé nìyẹn. Torí téèyàn bá láhùn tó bá mú nǹkan dání báyìí tí ò fẹ́ kẹ́nìkan kó rí tàbí tí ò fẹ́ fún yàn, ọwọ́ tó dì mọ́wọ́ yìí, n tó wà ń bẹ́ẹ̀ nìkan ni ó wà lọ́wọ́ ẹ̀, kò ní rí nǹkan míì gbà.
Bí nǹkan tó jẹ́ bigger thing bá ń bọ̀, ọwọ́ tá a ti dìbò ló ṣe fi gba nǹkan, àfi kó o là á, kó o let go eléyìí kó o tó lè gba the bigger one. Mo bẹ̀ yín torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí ìmọ̀ wa sí ọ̀kan lórí Èkó. Orí wa ò ní burú, ẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀. Ẹ̀ Chinedu àbí kí ni ẹ ń pè ẹ́? Irọ́ ló pa o. Àwàsẹ́yìn báyìí ní tirẹ̀, bí pẹ́pẹ́yẹ bá tẹ̀lẹ̀ ipò rà ni o.
Ẹ̀yọ́ o, ẹ̀yọ́ o, ẹ̀yọ́ jẹ́ kí bàbá bá dédé kí bàbá dédà.
Ah, ẹ̀yọ́ ọba lẹ́kọ̀ọ́. Ah, àwọn olórí burúkú fẹ́ gbèkó.
Ẹ̀yọ́ jẹ́ kí bàbá bá dédé kí.
Ẹ sùn lọ́jọ́ bò ní ẹ̀yin olórí burúkú yìí.
Òrìṣà Adímú. Eégún onígẹmọ. Òrìṣà àgbèsódì. Abojú pa. Àbí ojú wò ó. Àbí ojú kan mọ̀nà kọ́ yẹ̀yẹ̀. A ní aṣọ tó ìbò ní ṣọ́ọ̀bù. Ẹkùn ọkọ̀ kúyìn. Ẹ̀yọ̀ o.
Ah, ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ bọ́ bá gbá dédé kí bọ́ bá gbéga ẹ̀yọ́.
Ẹ̀yọ̀ kọ́làbà. Olórí ẹ̀yọ̀. Làbà ẹkùn. Ọ̀kọ́ làbà ẹkùn má
Gbogbo àwọn tí ò lè ẹ̀dá gbónú.
Ojú ẹkùn iná. Ẹ̀yìn ẹkùn oòrùn. Èsì máa kojú ẹkùn láì ṣáwó. Sàtàrà.
Tó dúró sórí èṣù tòun tèṣù lẹ́lẹ́jọ́. Ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ ooo, ẹ̀yọ́ bọ́ọ̀bì lọ́wọ́ bá dédé kí bọ́ bá dé ga ẹ̀yọ́.
Alájá ló ń lọ lóde.
Ẹ̀gbọ́n gbígbó.
Òun gbígbó. Olórìṣà ló ń lọ lóde. Ẹ̀gbọ́n àjà. Èmi ọmọ awo ló ń lọ lóde.
Ẹ̀gbọ́n arò lẹ́nu mi.
Arò lẹ́nu mi kí n lọ. Mo tẹ yókù.
Àtẹ̀pá.
Mo tẹ fòókù.
Àtẹ̀ ọ̀pá.
Mo wá tẹ ìrà. Mo tẹ ìyà kan. Níbẹ̀ lálẹ́ odò. Bó kú o.
Ó ti kú dànù.
Bí kò kú o, èmi ò mọ̀. Ní mẹ́sì ìkọ́lé. Ní mọ̀lẹ́ ráyè. Èṣùà. Ẹ̀yọ̀ o.
Ẹ̀yọ́ o, ẹ̀yọ́ o, ẹ̀yọ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ ṣé o, ojú òní tì wá lórí Èkó